Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá Olómi Ọgbọ́n.
Àkókò yìí níbi gbogbo tẹ̀tí náà àǹfààní láti máa wo ìkànnì Olómi Ọgbọ́n TV. Ẹ̀yin tèmi níkànnì Olómi Ọgbọ́n TV yìí, ẹ jẹ́ máa kí yín, kí máa lù yín lọ́gbọ̀ ẹnu. Ẹ ṣé, àdúpẹ́, àdúpẹ́ pé òkun lọ́wọ́ yín, ṣùgbọ́n ẹ má gbàgbé o, ẹ máa bá wa pín, ẹ máa bá wa share rẹ̀. Tó bá jẹ́ ìgbà kọ́kọ́ rèé tẹ̀yin darapọ̀ mọ́ wa lórí ìkànnì Olómi Ọgbọ́n TV yìí, ẹ subscribe sórí ìkànnì yìí, ẹ tẹ notification bells kẹ́ lè máa rí wa wò lóòrèkóòrè lásìkò ìgbà tí a bá ti dé. Kí ni ohun tí a ń mú wá fún yín lórí ìkànnì yìí? Ẹ ti mọ̀ wá gẹ́gẹ́ bí ẹni mọ̀wó wípé ìkànnì tó ń gbé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá lárugẹ, òun náà ni ìkànnì yìí. Ìkànnì tó ń mú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn ilẹ̀ Yorùbá tí mú wá fún yín, àti pẹ̀lú gbogbo àwọn ìròyìn tó ń ṣẹlẹ̀ ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà pátápátá. Yálà àwọn ìṣẹ̀lẹ̀ tí ń ṣe ni ní àgbọ́ṣe àní, tàbí ìṣẹ̀lẹ̀ kàyéfì kan ni, tàbí ohun tó ní ṣe pẹ̀lú ti tolóṣèlú tí àwọn wá láti gbọ́, òun náà la máa mú wá fún wa, tàbí àwọn ìtàn àdáyébá tó lọ́ mọ́ àwọn ìṣẹ̀dálẹ̀ gbogbo nǹkan nílẹ̀ kóòtù òjìrè nílẹ̀ Yorùbá àti àtiwá ń bì báyìí. Ẹkúlé báyìí náà là kára lé ẹkọ́ náà báyìí náà là ń kérú ọ̀nà bàbá ti rí ẹni tó jọ mẹ́ta ẹ̀kọ́ àti làǹtí rẹ̀ ni bẹ́lẹ̀ ń ta sẹ́ẹ̀ tí ì rí rẹ̀ ní tó jọ mẹ́ta. Tó bá sì jẹ́ pé ó ti tó jọ mẹ́ta tí ẹ ti wò wá níkànnì yìí, ẹ máa wò wá lóòrèkóòrè. Olúṣọlá Ṣọlá lórúkọ mi, Oyènẹ́kan lórúkọ bàbá tó bí lọ́mọ Olómi Ọgbọ́n lọ́wọ́ èèyàn pè mí. Ọmọ ará akéde mímọ̀ jó méjì ọmọ ẹdún ní sí ni ẹ̀kọ́ kì í sì nìyàn. Ẹ subscribe sórí ìkànnì yìí o. Ẹ wo eléyìí máa tún ṣe ni ní kàyéfì o. Ọ̀tọ̀ ni nǹkan tí à ń rún mẹ́nu tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí. Ǹjẹ́ ẹ ti mọ̀ wípé ọwọ́ ọlọ́pàá ó tẹ ọmọ ọdún 13, ọmọ primary school, tó ń gbé ìbọn lọ school, tó fi ń dúnkokò mọ́ wọn akẹgbẹ́ rẹ̀? Àwọn Yorùbá bọ̀ wọ́n ní ilé la báyìí láti ń kẹ̀sọ́ ròde, ẹni tó sọ lẹ́nu sàpò ìyá kan, wọ́n sì máa sọ àwọn àpòwe yẹn. A máa lérò pé bóyá òwe tí ò ní túmọ̀ ni. Bẹ́ẹ̀ bá ti rí ọmọ níta, bí ọmọ bá ṣe rí gangan gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà lòbí ṣe rí. Yàtọ̀ sáwọn tó jẹ́ wípé àkọ́ọ̀gbà ọ̀, tó bá jẹ́ àwọn ọmọ tó jẹ́ àkọ́ọ̀gbà náà, ó ní í ṣe pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ní agbègbè wọn, yálà ibi tí wọ́n bí wọn sí, irú àwọn ọ̀rẹ́ tí wọ́n ń bá rìn. Ẹ ṣe bí àwọn òbí tí wọ́n bá bí wọn náà ló máa sọrú àwọn ọ̀rẹ́ tí wọ́n máa bá rìn. Ẹ ká gbóṣùbà fún iléeṣẹ́ ọlọ́pàá. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ṣe gudugudu méje àti yàyà mẹ́fà, nítorí pé ìròyìn yìí, bí mo ṣe rí, bí mo ṣe gbọ́, ó ṣe mí ní kàyéfì, ó sì ṣe mí ní ẹ̀yà. Ẹ wá wò ó, ibo ni ká tún ti gbélé yìí? Àwọn ọmọ tí wọ́n wà ní ilé ẹ̀kọ́ gíga àti yunifásitì, polytechnic or college of education, tí wọ́n ti tójú bọ́, òun náà la mọ̀ pé bóyá wọ́n ṣe ẹgbẹ́ òkùnkùn tàbí wọ́n ní àǹfààní sí irú àwọn nǹkan ìjà ogun olóró yìí. Ní ọdún tó kọjá, àwọn ọmọ secondary school, débi wípé ó lọ káàkiri, àwọn ọmọ secondary school, àwọn náà ń pera wọn sínú ẹgbẹ́ òkùnkùn. Kí wọ́n ń sọ ọmọ secondary school nìkan ṣo mọ́ báyìí. Tẹ́ ẹ bá ní ọmọ ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, primary school, ẹ gbìyànjú, ẹ mójútó ọmọ yín dáadáa o. Ẹ mójútó ọmọ yín dáadáa o. Ọmọ kan rèé tó ń gbé ìbọn wá sí school, tó dẹ̀ ń sọ fún àwọn tí wọ́n jọ wà ní school, tí wọ́n jọ jẹ́gbẹ̀ yìí pé tí wọ́n bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ sóhun, òun ó yìnbọn pa wọ́n. Ẹ ó dà kó má dàbí ọ̀rọ̀ àsọdùn. Ìwé ìròyìn Vanguard gbé jáde ní èní yìí. Ibi tó dẹ̀ ti ṣẹlẹ̀, ìpínlẹ̀ Akwa Ibom náà ló ti ṣẹlẹ̀, níbi tí iléeṣẹ́ ọlọ́pàá ti sọ pé àwọn ti rọ́wọ́ tó ọmọ ọdún 13 kan, eléyìí tí wọ́n sọ wípé ó ń dúnkokò pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ pẹ̀lú ìbọn ìléwọ́ pistol. Ọmọ iléèwé yìí, ó jẹ́ iléèwé St Paul Primary School tó wà ní Ikot Ebiok, tó wà ní ìjọba ìbílẹ̀ Eket. Ẹni tí ẹ bá mọ agbègbè yẹn tí máa mọ ibi tí àwọn iléèwé wà. Imagine ọmọ primary school, primary tó tún jẹ́ public school eléyìí máa jẹ́ St Paul Primary School.
Public school ni. Public school náà làwa yìí náà lọ. Public school la lọ lálákọ̀ọ́bẹ̀rẹ̀, public school la lọ ní girama, public school la lọ ní ilé ẹ̀kọ́ gíga. Ẹ wá gbọ́ ìròyìn yẹn, ohun tí ó kan ẹ̀yin òbí gangan gangan níbẹ̀ òun náà lélẹ́yìí. Nígbà tí ẹni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Akwa Ibom òun náà, ìyún Bàbá Muhammed Azare, tó sísọ lójú ẹ̀ ní ọjọ́rú Wednesday àná ní olúlu ìpínlẹ̀ òun náà yẹn ní Uyo náà, ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé afurasí ọmọ kékeré yìí ni wọ́n sọ pé wọ́n mú un. Lẹ́yìn tí wọ́n mú un, wọ́n tún mú bàbá rẹ̀. Kí ni bàbá rẹ̀ ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? CP Azare yìí, nígbà tó ń ṣàlàyé fún àwọn tí wọ́n jẹ́ akọ̀ròyìn níbi tí wọ́n ti ń ṣe àfihàn àwọn ọ̀daràn eléyìí tí wọ́n ti mú, nígbà tí wọ́n wá rí pé àwọn ọmọ kékeré lélẹ́yìí nínú àwọn ọ̀daràn yìí, wọ́n ní ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ ní 30 ọjọ́ oṣù tó kọjá, on the 30 January of 2025, nínú ọdún tí a wà nínú rẹ̀ yìí. Nígbà náà ni wọ́n sọ wípé ìṣẹ̀lẹ̀ òun náà ló dé etí wọn nígbà tó jẹ́ pé ọjọ́ 28, on the 28 ní January, ní ọmọdé yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Samuel Sunday, ọmọ ọdún 13, ni wọ́n ní ó mú ìbọn wá sí ilé ẹ̀kọ́, tó sì sọ pé òun ó yìnbọn pa àwọn akẹgbẹ́ wọn, akẹgbẹ́ òun tí wọ́n bá lè ta fẹ́lẹ́fẹ́lẹ́ sí òun. Nígbà tí ọwọ́ ọlọ́pàá mú, ẹ mọ̀ pé ọmọ kékeré tí wọ́n bí léèrè pé ìbọn owó ẹ àkọ́kọ́, àtọjọ́ wo ló ti wà lọ́wọ́ ẹ náà? Ó ní láti November, oṣù kọkànlá ọdún tó kọjá, ọdún 2024, ni ìbọn ti wà lọ́wọ́. Ta ló níbọn owó ẹ? Ó ní bàbá òun ló níbọn. Ìbọn yìí kì í dẹ́ ń ṣèbọn òyìnbó o, àwọn ìbọn àgbélẹ̀rọ local pistol ni. Bàbá òun sọ ọlọ́pàá, bàbá ò kì í ṣe sójà, bàbá ò kì í ṣe ìkọ̀kan nínú àwọn ọmọ ogun kankan tá a ní lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ni bàbá ẹ̀ náà ń fi ìbọn ṣe? Ó nínú wọ́dúròpù bàbá òun lòun ti lọ mú ìbọn. Kí ni bàbá ẹ̀ fúnra rẹ̀ ń fìbọn ṣe débi wípé ọmọ wa lọ náà àǹfààní láti mú ìbọn nínú wọ́dúròpù bàbá ẹ̀? Kí ni tí bàbá ò bá ti máa lo ìbọn yẹn láti fi dúnkokò mọ́ àwọn èèyàn, tí ọmọ náà á mú ìbọn sómọ àmọ́ tó ń fìbọn ṣe lọ́mọ primary school? Nítorí ẹ̀ ló ṣe dára wípé kí àwa òbí fúnra ara wa ká mọ ohun tá a bá mọ̀ ṣe. Àfi kọ́ tó bá mú bàbá yẹn náà fúnra rẹ̀ dáadáa, tí kì bá ń ṣe adigunjalè, ajalẹ̀ lọ́wọ́ gbà, bí ìbá ṣàdúlọ́ni lọ́wọ́ gbà, ajẹlẹ́gbẹ́ òkùnkùn. Ayé àtijọ́ ni òwú ìyá ràn lọ́mọ ràn, òwú tí bàbá gbọ́n, tí bàbá gan tó bá ń ràn, ọmọ gan náà rán bẹ̀, nítorí available òwú ni. Available òwú tó bá wà nílẹ̀ lọ́mọ máa make use of. Tó bá wá délẹ̀ tán, tí kì bá ń ṣe pé bóyá àṣírí ọmọ yìí tú, tọmọ yìí bá ṣe bẹ́ẹ̀, tó bá ta kọ́sọ́ sí secondary school, ọmọ ìyá do lórí àwọn cultists ní secondary school, nítorí ó ti níbọn lọ́wọ́, òun ló máa fi so lórí. Tó bá wá rí wípé wọ́n ń bẹ̀rù òun, wọ́n ń wárí fóun, òun náà wọ́n sàábé lẹ́yìn ẹ̀hẹ́n. Tó bá ṣe bẹ́ẹ̀, tó bá jáde secondary school, tó wọ institution, adìkànnàjọ́gbọ́n sínú ìlú. Ṣé wàá nírò yìí pé bí irú ọmọ bẹ́ẹ̀ tí ilẹ̀ bá pasẹ́, tí kò bá sí nǹkan kan lọ́wọ́ ẹ̀, ṣé kò ní kó àwọn tí wọ́n jọ ń ṣe, tí wọ́n ń ṣe sàbẹ̀ fún, ṣé kò ní kó wọn lẹ́yìn? Wọn ní lọ dígunjalè, wọn ní jálè onílé. Ṣé wọn ní jálè onílé? Kí ni bàbá fúnra rẹ̀, kí ló ń fìbọn ṣe nínú ilé? Kí ló ń fìbọn ṣe nínú ilé? Ẹ wo ìyẹn bẹ́ẹ̀, ẹ náà lè fi èròǹgbà yín, ẹ fi ṣọwọ́ sábẹ́ comment section. Ẹ jẹ́ ká gbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan lápá abẹ yẹn kí n tètè mú yẹn wá. Ẹ kó tó di pé mo máa lọ, mo fẹ́ mú ìròyìn kan wá fún yín. Ṣé mọ̀ pé ní ààrẹ kẹrin tó jẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yẹn, Musa Yar'Adua, ààrẹ kẹrin tó jẹ sẹ́yìn, lẹ́yìn Musa Yar'Adua la ní Jonathan, lẹ́yìn Jonathan la ní bàbá tó wà ní tí ó ṣe tán lánàá yìí yẹn, Buhari. Lẹ́yìn Buhari la ṣẹ̀ wá ní bàbá tiwa bí Tinubu. Láti ìgbà tí Yar'Adua tó gorí àléfà, nígbà náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa sọ wípé Àwọn tí wọ́n bá ti gun orí àlééfà gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè, kí wọ́n máa sọ pé ọwọ́ àwọn rèé ò funfun nẹ́nẹ́, gbogbo bí àwọn nǹkan táwọn ní rèé o, ilé mẹ́ta làwọn ní o, ilé kan ṣo làwọn ní o, ọkọ̀ bọ̀gìnì ẹyọ kan làwọn ní o, àwọn ọkọ̀ bọ̀gìnì o, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan báyìí làwọn ní o. Ní ìsinyìí wọ́n ti ń wá ààrẹ Bọ́lá Ahmed Tinubu o wípé dandan gbọ̀n báyìí ó gbọ́dọ̀ sọ ibi tí ó ti ń rí owó. Ìwé ìròyìn Vanguard náà gbé jáde lé ní iná nígbà tí wọ́n sọ pé látìgbà tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu tó ti gba ìṣàkóso ní ọdún 2023, òun náà ni wọ́n sọ pé ìgbìyànjú tó ti ń gbà láti lè rí wípé ó ń lé gbogbo àwọn tí wọ́n hùwà àjẹbánu, tó ń lé wọn kúrò lọ́fíìsì, tí ẹ̀gán fẹ́ ju láàrin ọdún 2, èyí tó ti ṣe láti gbógun ti ìwà àjẹbánu, ìwà àbàjẹ́, èyí tó ti ṣe láàrin ọdún 2 ó ti ju èyí tí Buhari ṣe fún odindi ọdún 8 lọ. Ibẹ̀ náà lọ ti wá sọ pé ẹni bá máa dáṣọ fún ni tààrẹ̀ là ń wò. Ìbẹ́ni tí ń gbógun ti ìwà àbàjẹ́, ẹ jẹ́ ká wò ó, ṣé kò sí ìwà àbàjẹ́ lọ́wọ́ tòun náà? Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wà ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ìsìn pé ẹ̀kọ́ òun náà jáde gbangba gbangba láti wá sọ, ókè ó dá o, ibi tí mo ti ń rówó mi rè o, iye nǹkan báyìí òun náà ni mo ní o. Nítorí pé bó ṣe ń lé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kúrò ní ọ́fíìsì, kódà tó bá ti rí wípé àwọn àjọ EFCC wọ́n ti fẹ́ máa béèyàn kan ṣe ẹjọ́ pé ó bóyá ó kówó kan jẹ́ o, tí wọn ò tí ì rí ẹ̀rí kodoro, ṣùgbọ́n tó gbọ́ fìrìfìrí báyìí, ẹ̀yin náà mọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti ní kí wọ́n yọ ń pò, wọ́n ti ní kó kúrò lórí ipò lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n sì ti fi ẹlòmíì sí. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ti wá ń wá ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé má joyè ẹni tí ń yọ ètí igi lójú èèyàn kan, tó sì jẹ́ pé gbòǹgbògì báyìí ní bẹ lójú tọ̀dọ̀ tiẹ̀. Àìsí sọ pé gbòǹgbògì wà lójú ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ṣùgbọ́n wọ́n ní kí àwọn náà kí wọ́n lè fi wẹ ara wọn, kí wọ́n lè fi wẹ ara wọn mọ́. Kí rárá mú yẹn fún yín lónìí belenja, ṣùgbọ́n nítorí pé ó kàn jẹ́ pé ohun tí ó ṣẹlẹ̀ tí ó jẹ́ pé àwọn ọmọ kéékèèké yìí tí wọ́n tún wá níbọn lọ́wọ́ ìlú ń kàn mí lómi inú púpọ̀. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ọlọ́pàá, pàápàá jùlọ gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ ogun kan tàbí ìkejì lórílẹ̀‐èdè wa Nàìjíríà tẹ́ ń lò bọ́ tẹ́ ẹ̀ mú bọn wálé, ẹ máa kíyèsí o. Àwọn ọmọ ogun míì wọn ò rí ìbọn wọn nínú ilé wọn, wọ́n sì fi ṣoṣùn, wọ́n sì fi para, tó dẹ̀ jẹ́ pé ọmọ wọn ló máa ti mú. Wọ́n á béèrè lọ́wọ́ ọmọ, ọmọ á náà wọn ò mọ̀, tàbí kọ́ má tẹ̀ lọ́mọ béèrè. Àbí ẹ̀yin náà wò pé àwọn tí wọ́n ń lò bọ́n láti fi dúnkokò wá kiri, ibo ló ti ń rí? Àwọn ìbọn àgbélẹ̀rọ dẹ̀ ti wá pọ̀ báyìí, local made gun. Àwọn ṣé àwọn alágbẹ̀dẹ tí ń bá wọn rọ́, ṣé wọn mọ̀ pé ọ̀run yàbọ̀ kì í sọ̀rọ̀ ẹnìkan ni? Ẹ wo díẹ̀ tó nínú ọ̀rọ̀ ọlọ́rọ̀ tí mo sọ lónìí yìí, kò ní jẹ́ àsọmọ fún gbogbo àtẹ̀yìn náà gbọ́, kò ní jẹ́ àgbọmọ fún wa láṣẹ Elédùmarè. Ẹ má gbàgbé, ẹ bá wa share rẹ̀, jẹ́ kó délé ike, jẹ́ kó dóko fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì Olómi Ọgbọ́n TV yìí. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá, ẹ ṣeun púpọ̀.